Dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́yín. Kàtúmọ̀ ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lo ìlànà tó fi gba àwọn ọmọ oríire padà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde rẹ̀ wípé wọn yóò máa fi igi gún owó ìrànwọ́ iná mọ̀nàmọ́ná bẹ̀rẹ̀ nínú ọdún tó ń bọ̀. Alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá ló ti pa á láṣẹ kí wọ́n lọ da ilé kan wó lulẹ̀ níbi tí àwọn kọlọ̀rọ̀sí ẹ̀dá ń fi orí pamọ́ sí. Alága fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ dímọ̀ wípé ẹni bá domi àlàáfíà ìlú rú lásìkò ètò ìdìbò ni yóò jẹ iyán rẹ̀ níṣu. Ẹbí Aguiyi Ironsi ni wọ́n ti ń pè fún àforíjì àti owó gbàmábìínú láti ọ̀dọ̀ ìjọba. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Super Eagles lórílẹ̀‐èdè Nàìjíríà, Eric Chelle, ló ti gbóṣùbà káre fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òǹtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lo ìlànà tó fi gba àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kó lò ó dé àwọn ibì kan lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Kwara, Borno àti àwọn apá ibòmíràn níbi tí wọ́n sì ń kó àwọn èèyàn tí wọ́n jí gbé pamọ́ sí. Nínú àtẹ̀jáde tó wáyé lọ́jọ́ Ẹtì Friday òní láti ọ̀dọ̀ ẹni tí í ṣe akọ̀wé ètò ìpolongo ẹgbẹ́ náà, Mọ̀lá Bọ́lájí Abdullahi, ni ó sọ ọ́ dímọ̀ pé wọ́n gbóṣùbà káre fún ìlànà tí wọ́n fi rí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ náà gbà padà láyọ̀ àti àlàáfíà, ṣùgbọ́n kò gbọ́dọ̀ dúró síbẹ̀, ó gbọ́dọ̀ tẹ̀síwájú sí ọ̀dọ̀ àwọn ẹlòmíín tí wọ́n ṣì wà nínú ìgbèkùn àwọn agbésùmọ̀mí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ọ̀rọ̀ yìí ló jẹyọ lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ ọ́ di mímọ̀ wípé wọn kò san owó ìtúlẹ̀ fún àwọn ẹni wọ̀nyí nígbà tí àwọn ọba aládé tí Olúbàdàn ti ìlú Ìbàdàn léwájú fún lọ sí olúùlú ilẹ̀ wa Àbújá. Níbẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti mẹ́nuba àwọn nǹkan kan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹgbẹ́ òṣèlú ADC láti ẹnu ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo wọn ló ti sọ dímọ̀ pé ìgbìyànjú eléyìí ló dáa, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ tún tẹ̀síwájú lọ síbi tí àwọn ẹlòmíín wà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti gbẹnu ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà sọ̀rọ̀ wípé wọn yóò máa fi igi gún owó ìrànwọ́ iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà bẹ̀rẹ̀ ní ọdún 2027. Eléyìí ló lọ ní ìgbìyànjú láti gbógun ti àwọn nǹkan tó dàbí kùdìẹ̀kudiẹ tó ń kojú ẹ̀ka ti iná lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ni ẹni tí ń ṣe Joseph Tẹ́gbẹ́ sọ lásìkò tí ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ẹtì Friday. Alákòóso yìí sọ dímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí, èyí tí yóò máa gbìnàyà ní ọdún 2027. Èyí ni wọ́n sì fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé wọn kò ní gba àwọn nǹkan tó tọ́ sí wọn lọ́wọ́ wọn lásìkò ìgbésẹ̀ ìrànwọ́ owó iná mọ̀nàmọ́ná. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé eléyìí ni wọ́n tún fẹ́ fi ṣe àtúnṣe sí àwọn ẹ̀ka ti iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Tẹ́gbẹ́ ṣe ti ṣe àlàyé sí iwájú wípé eléyìí kì í ṣe nǹkan ojú ẹsẹ̀ báyẹ̀, bẹ́ẹ̀ àwọn kò ní fi owó kún owó iná mọ̀nàmọ́ná fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n bẹ̀rẹ̀ láti ọdún tí ó ń bọ̀, àwọn yóò yọ ohun tó ní ṣe pẹ̀lú ìrànwọ́ owó ìrànwọ́ iná mọ̀nàmọ́ná kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, ni ó ti pa láṣẹ wípé kí wọ́n lọ da ilé kan wó lulẹ̀ tó wà ní agbègbè Kamanji ní Kubwa ní olúùlú ilẹ̀ wa Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé níbí yìí ni àwọn agbésùmọ̀mí ń fi orí pamọ́ sí láti máa wu ìwà ọ̀daràn. Nyesom Wike, ẹni tó fi ọ̀rọ̀ yìí léde lásìkò tó léwájú fún àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò lọ sí àwọn agbègbè yìí, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé eléyìí wáyé láti ṣe ìrónilágbára fún ọ̀rọ̀ ètò ààbò ní olúùlú ilẹ̀ wa Àbújá, tí ó sì sọ di mímọ̀ wípé àwọn kò ní fi ààyè gba àwọn oníwà ọ̀daràn kí wọ́n máa fi orí pamọ́ sí àwọn ibì kan ní olúùlú ilẹ̀ wa Àbújá. Ó ní kò sẹ́ni tí ó mọ ẹni tí ń gbé inú ilé náà, kò sì mọ àwọn sì mọ ẹni tí ó ní agbègbè yìí. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Nyesom Wike ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn kò gbọdọ̀ fi iná sórí orí òrùlé sùn. Nítorí náà ni wọ́n ṣe sọ di mímọ̀, tí ó sì pa á láṣẹ fún ẹni tí ń ṣe Alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá Ahmed Sanusi láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn àjọ mìíràn láti rí i pé wọ́n wó ìlú náà wó lulẹ̀, tí wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọn kò ní dúró láti máa gbógun ti àwọn oníwà ọ̀daràn ní olúùlú ilẹ̀ wa Àbújá. Alága fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Joash Amupitan, ló ti fi èròǹgbà rẹ̀ hàn nígbà tó kọminú nípa ti ìṣòro ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà tí wọ́n ń palẹ̀mọ́ fún ètò ìdìbò sípò gómìnà ní oṣù kẹjọ ọdún tí a wà yìí. Ó pagi ìkìlọ̀ fún gbogbo àwọn olórí olóṣèlú àti àwọn ọmọ ẹgbẹ́ wọn wípé kí wọ́n bá ara wọn sọ̀rọ̀, wípé ẹnikẹ́ni tó bá gbìyànjú láti domi àlàáfíà ìlú rú lásìkò ètò ìdìbò yìí yóò jẹ iyán rẹ̀ níṣu. Bákan náà ni Àmúpìtàn yànnàná gbogbo àwọn nǹkan tó ti jẹ́ nǹkan bí àṣeyọrí èyí tí wọ́n ti ṣe ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò náà, èyí tí yóò máa wáyé lọ́jọ́ kẹjọ oṣù kẹjọ ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bó ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú wípé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti gba káàdì alálòpẹ́ wọn PVC. Bẹ́ẹ̀ náà ló sọ ọ́ di mímọ̀ wípé àwọn ti ṣe gbogbo ohun tí àwọn ti là kalẹ̀ nípalẹ̀mọ́ ètò ìdìbò náà. Àmúpìtàn wá sọ di mímọ̀ pé àwọn tí ń wá ọ̀nà láti ṣàtúnṣe sọ̀rọ̀ ìṣòro ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti rí i pé ohun gbogbo lọ ní ìrọwọ́rẹsẹ̀ ní àsìkò ètò ìdìbò tí ó ń bọ̀ ní ọ̀nà. Ẹbí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ olórí orílẹ̀-èdè láyé ológun, Ọ̀gágun Aguiyi Ironsi, ni wọ́n ti ń pè fún àforíjì àti ohun tó ní ṣe pẹ̀lú owó gbà má bínú láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe dá ẹ̀mí ọmọ wọn légbodò. Olórí ẹbí Aguiyi Ironsi, Imo Aguiyi Ironsi, ni ó ti sọ di mímọ̀ wípé àwọn lẹ́tọ̀ọ́ sí irúfẹ́ ohun tí òun ń pè fún yìí, gẹ́gẹ́ bó ṣe sọ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan, tó sì ṣe àpèjúwe ẹni tí ó ti di olóògbé yìí gẹ́gẹ́ bí adarí gidi, ẹni tó ní àfojúsùn rere, ẹni tí ó sin orílẹ̀-èdè rẹ̀ fún oṣù 6 kó tó di wípé wọ́n ṣekú pa á. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n yẹ fún àtórí ní orílẹ̀-èdè Nàìjíríà ló yẹ kí ó máa tọrọ àforíjì lọ́wọ́ àwọn, nítorí ẹni yìí kò ṣẹ̀ ẹ̀ṣẹ̀ kankan, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun ló gba ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí àwọn èèyàn kan dìtẹ̀ gba ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, Eric Chelle, ni ó ti gbóṣùbà káre fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles torílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ṣe dáadáa nígbà tí wọ́n kojú orílẹ̀-èdè Togo níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fi jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-0. Eléyìí ló mú wọn tẹ̀síwájú sí ìpele tó kàn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú nínú ìròyìn tí ó fi léde ìpè Eric Chelle ni ó gbóṣùbà káre fún àwọn agbábọ́ọ̀lù lọ́lọ́kan-ò-jọ̀kan látàrí bí wọ́n ṣe ṣe dáadáa ní ìpele ẹlẹ́ẹ̀kejì níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ó ní inú òun dùn pẹ̀lú ohun tí òun rí láti ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Eric Chelle wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ní báyìí òun yóò máa wo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí láti mọ ibi tí ó kù sí fún wọn. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwọn aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.